This is our father, this is our real father that he know that he know to fight for our rights. And we pray to God to long life for him, to take us
out of this gulag.
out of This rubbish country, useless country, the country that somebody can come to our land to come and kill our brother, to come and rape our sister. We cannot, we can, we don't right to talk. If you talk, they can kill you. If you talk, they can detain you, they can jail you. So enough is enough.
Enough is enough.
Enough is enough. To the country that there's no security. This country, there's no security. So starting from now, we don't want any Fulani men in our land to come and disturb our father, our farms, our sister. If you are meet any Fulani man, we are ready to face him and destroy them. Starting from now.
Of course.
If any police attack us for that, we are ready for them. We are ready. Yoruba people ready to this country. We are ready to face the country that you don't have mercy for Yoruba.
We have taken back our territory.
Yesterday, we meet many, my brother, I meet some, maybe like a 5 years old boy, 6 years. There's no father. They don't have house to sleep. They don't have anything. If you see all this boy, small boy, they smoke India hair. I swear. Oh my God, this country is finished. We don't want Nigeria again. We want
Yoruba nation.
And we are not fear anybody. We fear only God.
Thank you, thank you.
Enough is enough.
Enough is enough.
There's no going back.
What a war! Hello, hello, hello. Ẹ jọ̀ọ́, alàgbà.
Ní Yorùbá, bàbá wa lélẹ́yìí, gbogbo ọmọ Yorùbá, ọ̀dọ́ Yorùbá pátápátá, a support bàbá wa torí pé bàbá wa ń béèrè ẹ̀tọ́ wa fún wa. A dẹ̀ rí pé bàbá tó mọ iyì ọmọ lélẹ́yìí. Bàbá ń rò ó pé nígbà tóun bá dàgbà, kí ni àbọ̀ tóun fẹ́ jẹ́ fún àwọn tí wọ́n ti lọ. Bàbá wa gbé wa, bàbá ti gbé wa délẹ̀ lérí náà already, torí pé ohun tá à ń fà yìí kò sí padà sẹ́yìn lórí ẹ̀.
Kò sí o.
Kò dẹ̀ sí ìbẹ̀rù fún ọmọ Ọlọ́run, torí pé ọmọ Ọlọ́run làwa ṣe, ọmọ bàbá làwa ṣe nípa ìgbàgbọ́ nínú Kristi. Ẹ̀rù kankan ò bà wá, torí pé Ọlọ́run ló gbé bàbá wa dìde, ó sì fi àwọn ọmọ akíkanjú tì í lẹ́yìn. Ẹ̀rù kankan ò bà wá o. A bẹ̀rù anybody níbi tí nǹkan dé dúró báyìí, torí pé ìlú tí a pera wa ní ìlú tó pera ní Nàìjíríà tí ò sí ààbò fún àwa tá a wà ń bẹ̀. Àwọn Fúlàní ń pa wá, wọ́n ń ba gbogbo dúkìá bàbá wa jẹ́, wọ́n fi ń tún tiwọn ṣe. Wọ́n rape àwọn àǹtí wa, àwọn àbúrò wa, wọ́n tún ṣe fídíò, wọ́n mọ̀ jẹ́ ká rí ẹ̀yìn ẹ̀ wá jẹ́ ẹ̀ tó fi hàn wá. Fúdìí èyí, gbogbo ẹ̀mọ́ gbẹnu gbogbo ọ̀dọ́ Yorùbá sọ̀rọ̀ pé a fẹ́ wọn mọ́ ní orílẹ̀ wa ń bí kálukú dirẹ̀ mú. Ìlú Benin Republic wọn ò tó Ọ̀ṣun State.
Tó local government méjì ń bàdàn.
Kí ni mo sọ fún yìí? Wọ́n ń dáṣẹ́ lé ayé wọn, wọ́n dẹ̀ ń gbádùn ara wọn, àlàáfíà wà ń bẹ̀, ààbò wà ń bẹ̀. Gbogbo àwọn ọmọ Yorùbá, wọ́n ti lọ ń jẹ adúró, wọ́n lọ ń ṣe ọmọ ọ̀dọ̀, ṣe nǹkan oríṣiríṣi nílẹ̀ Bẹ̀nà. Bẹ̀nẹ̀ wá ní kí wọ́n mọ gba ìwé wọn lé ọ̀pọ̀lọpọ̀. Nígbà tí àwa gbọ́njú, ìlú Ghana, wọ́n máa ń wá lu wa nílẹ̀ Yorùbá ń bí, wọ́n máa ń ṣe so bàtà súnmíkà ẹ̀ lábàáyọ́ tó ń jò ẹ̀ ní bàtà tó ń jò, iṣẹ́ tó wá ń ṣe ń bí nìyẹn. Bọ̀ nísìnyí, àwọn ọmọ Yorùbá wọ́n ti di ẹrú nílùú Ghana débi pé Ghana ń lé wa pé ká máa lọ lu wa. A dẹ̀ ń pera wa ní wọ́n Nàìjíríà. Gbogbo agbára tí ń bẹ́ẹ̀ lu Nàìjíríà ń bí, kò sí Yorùbá mẹ́. Ọdún 16 rèé tí ọmọ Yorùbá ti ṣe IG. Buratai àbíkílẹ̀ tán láwọn lé lọ́lẹ́jọ́ mẹ́ta yìí, chief of staff army, Yorùbá ò débẹ̀ rí. IG tí ń bẹ́ẹ̀ lu yìí, Haúsá Fúlàní ló ń ṣe, àwọn náà ń ṣe ọ̀gá sójà, àwọn náà ń sọ̀gá SS, àwọn náà ń sọ̀gá gbogbo nǹkan láyé, kò sí Yorùbá nìkan. Wọ́n làwọn fún wa ní vice president extra tire dọ̀mítà tí ó lè sọ̀rọ̀, tí ó lè béèrè ẹ̀tọ́ Yorùbá fún. A dẹ̀ rí pé gbogbo àwọn bàbá wa tọ́jọ́ lọ́sẹ̀lú yìí, wọ́n ń tà wá ni, wọ́n fi wá gbá game, wọ́n fi wá ṣe business, wọ́n fi wá gba contract. So fún díẹ̀ yìí, eléyìí tá à ń ṣe lẹ́nu yìí, gbogbo àwọn ọba wa pátápátá, látòrí Ọ̀ọ̀ni, Aláàfin, gbogbo ọba tí ń bẹ́lẹ̀ Yorùbá ni wọ́n ń bẹ́ ń bì báyìí. Ṣùgbọ́n ọba tó bá fẹ́ sọ fún wa pé òun ò sí ń bẹ̀, kó ṣe fídíò kí gbogbo Yorùbá rí. Gbogbo àwọn tó jẹ́ bàbá wa, látòrí bàbá wa Bàbá wa tó wà lẹ́kọ̀ọ́, bàbá wa Ayọ̀ Adébánjọ, bàbá wa tó jókòó, gbogbo ọ̀rọ̀ tí bàbá wa ń sọ yìí, bàbá wa Ayọ̀ Adébánjọ mọ̀ sí, gbogbo Afẹ́nifẹ́re mọ̀ sí, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá mọ̀ sí, gbogbo ọ̀dọ́ Yorùbá mọ̀ sí.
And tell the whole world And Afenifere.
Àgbààgbà tí máa ń bẹ ńlẹ̀ Yorùbá yìí, tó bá ní òun ò fọwọ́ sí nǹkan tí bàbá Bánjí Akíntóyè ṣe lénìí, afẹ́ kó ṣe fídíò. Ohun tí a fẹ́ ni pé òmìnira fún Yorùbá. Ó sì ti bẹ̀rẹ̀ láti òní tí bàbá wa ti sọ̀rọ̀, bàbá wa ti pàṣẹ. A sì nígbàgbọ́ yìí pé mímí ò lé mi bàbá.
Láyé.
Kò dẹ̀ sí ẹnì kankan tí ó lè fa ọmọ Yorùbá kan ní aṣọ níbi tí ìdádédó.
Láyé.
Tí a bá ń gbọ́ bìkan yìí pé ọlọ́pàá kan tàbí sọ́jà kan tàbí SS kan ó fi ọwọ́ kan ọmọ Yorùbá kan, yóò dògùn ni o. Ó ti tó gẹ́. Mò ń gba ẹnu gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ pé a fẹ́ gbogbo Fúlàní agbénipa lórí ilẹ̀ wa mọ́. Láti sísí lọ, a dẹ̀ fẹ́ gba gbogbo àwọn bàbá wa níyànjú tí wọ́n jẹ́ àgbẹ̀ kó padà sóko wọn. Láti ọ̀la lọ, a bẹ̀rẹ̀ sí í rin gbogbo ìletò déletò láti mọ bá wọn sọ̀rọ̀, kálukú ọmọ padà sóko rẹ̀ ní ìrọ̀rùn. A dẹ̀ rí pé a mójútó wọn débi pé a ní rí Fúlàní kankan tí ó yọ wọn lẹ́nu mọ́, torí pé àwọn Fúlàní yìí, wọ́n ń jẹ orúkọ, ó ń ba dúkìá àwọn bàbá wa jẹ́, wọ́n ń jẹ oko, wọ́n ń ba sùn bá ata bá nǹkan jẹ́, láti lè jẹ́ pé kí àwọn ọmọ kó ata tiwọn àti tòmátì wọn àti sun wọn tà fún wa. Wọ́n ti sọ wá dẹrú.
And full stop to our
Ẹni pé gbogbo ilẹ̀ Yorùbá ní Fúlàní ti yọ àpò. Ààfin Fúlàní ó ju ààfin àwọn bàbá wa lọ. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúbàdàn, bàbá dáadáa. Wọ́n ti yọ, ẹni pé wọ́n ti gba agbára kó lọ́wọ́ sẹ́ríkì kan, wọ́n ní kó wà lábẹ́ baálẹ̀ léyìí tó yẹ pé bó ṣe yẹ kó wà nìyẹn. Gbogbo ìyà tí àwọn Fúlàní yìí fi ń jẹ wá, gbogbo agbára tí wọ́n ń lò yìí, wọn ò tí ì bí ọmọ Yorùbá kan dáa kó lorú ẹ̀ nílùú wọn. Àwa Yorùbá tá à ń gbé nílùú wọn, à lágbára kankan. Kí ló dé tá wá ń ṣe ẹrú nílùú tí wọ́n ti bí wa? Kí ló dé tí à ń ṣe ẹrú nílùú tí wọ́n ti bí wa, tó dẹ̀ jẹ́ pé àwọn tí wọ́n ń pera wọn ní senator, tí wọ́n ń pera wọn ní honourable tó ń sọ lórí wa wọ̀nyí, wọ́n máa lọ nínú go-slow, wọ́n rí àwọn ọmọ ọdún 4, ọmọ ọdún 5 tí wọ́n ń ta gúgúrú, tí wọ́n ń ta pọ́pọ́, wọ́n dẹ̀ tún máa rà jẹ lọ́wọ́. Ẹ̀ rí pé ẹnì ìparun wọn èso lórí gidi.
They will be buying it from them. So
So fún díẹ̀ yìí, a fẹ́ wọn mọ́.
So we don't want
Ohun tá a fẹ́, ẹ wo iye ọmọ Yorùbá tí ń bẹ káàkiri. Àìmọye orílẹ̀-èdè ní Yorùbá pọ̀ jùlọ.
Yorubas are in many nations.
Àìmọye orílẹ̀-èdè ní Yorùbá pọ̀ jùlọ.
The Yorubas are
Kí ló wá dé? Arọ gbogbo àgbáyé, gbogbo àwọn United Nations, kíkiri yóò tó dá wàhálà lẹ̀ kó tó dogun kan á pín wa. Tí wọn bá wá wá, ẹ máa gbọ́, afẹ́ wọn kan àárọ̀ wọn kan wá dá sí.
A ti pínra wa, a ti yọra wa báyìí.
Ó tó di pé yóò dogun, tí wọn bá wá dá sí, yóò kọjá ọ̀tọ́ rò, torí pé níbi tí nǹkan dọ́dọ́ sí, àwọn òsì lábẹ́ Nàìjíríà mọ́ bá sí wa.
Lábẹ́ Nàìjíríà. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́.
Àti dádúró, ẹ̀rù ọ̀dẹ̀ bà wá láti sọ̀rọ̀.
We are not afraid to talk.
Àti kúrò ní abẹ́ ká má lè sọ̀rọ̀,
We are no longer
ká má lè sun, ká má lè gbélé. À ń sunú lé wa, ọkàn wọn balẹ̀. À ń rìn lọ lórí ìrìn, ọkàn balẹ̀. Kí ló dé? Sẹ́rù ni wá ni àṣàyé wa, àwọn olórí la sì yàn adẹ̀lá àṣemọ́.
And we say we are no longer interested.
Ẹ̀ tí ń ka wa ní Èkó ń bí Àpápá, gbogbo àwọn tí ń sọ lórí mbẹ̀, Fúlàní ni wọ́n, àfẹ́ wọn mọ́.
Port, the two ports.
Port wa tá a ní, port méjèèjì, Fúlàní ní control wa ń bẹ̀, àfẹ́ wọn mọ́ láti sí lọ.
Sẹ̀mẹ̀ Sẹ̀mẹ̀ Ìdíròkò. Wọ́n gbọ́dọ̀ kúrò bẹ́ẹ̀.
Gbogbo airport wa ń bẹ̀ yẹn, Fúlàní ní sọ lórí bẹ̀, àfẹ́ wọn mọ́.
Sẹ̀mẹ̀ border.
Sẹ̀mẹ̀ border, àfẹ́ Fúlàní ń bẹ̀ mọ́.
Border.
Láti sísí lọ, tí bàbá bá ti sọ̀rọ̀ tán, àwọn ọmọ Yorùbá kẹmẹ́ta ṣe meeting, á lọ sí gbogbo border wa lẹ̀
To open our border.
tí rice ó lè mọ wọlé, oúnjẹ ó lè mọ wọlé, gbogbo ó lè mọ wọlé nírọ̀rùn. Enough is enough. Ó ti tó gẹ́. Gbogbo border wa tí ìjọba Nàìjíríà láwọn tí à ń sọ fún ọ pé àṣìlábẹ́ ọmọ báyìí, á lọ sí gbogbo ẹlẹ́ láti sí ìlọ fúnra wa. Gbogbo tẹ́ bá fẹ́ ṣe fún wa, àwa kan ti ready fún yín.
Whatever you want to do for us, we are
Mò ń gba ẹnu gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ ni o.
We are speaking on
Àwọn kan lè máa sọ pé ẹnu Yorùbá kò, ẹnu wa kò. Ẹ má fọkàn sí o. Tẹ́ bá fẹ́ mọ̀ pé ẹnu wa kò, ẹ̀yẹ ẹ fọwọ́ kan nìkan.
We are united.
Ẹ mọ̀ pé gbogbo àwọn ọba pátápátá níbẹ̀ lẹ́yìn wa, ọba tó bá lọ́wọ́ sí lẹ́yìn wa, kó lọ ṣe fídíò kárí, kò ní mọ́júmọ́.
Not with us.
Kí ni ìmọ̀ràn yín fáwọn ọmọ Yorùbá tó wà nílẹ̀ Haúsá? Kí ni ìmọ̀ràn yín fáwọn ọmọ Yorùbá tó wà nílẹ̀ Haúsá?
Ìmọ̀ràn mi fún gbogbo ọmọ Yorùbá tó wà ní ilẹ̀ Haúsá ni wípé ilé ti tó lọ, ẹ máa bọ̀ ńlé o.
Come back home.
Ẹ máa bọ̀ ńlé o.
Come back home if you are in Hausa
Ẹ máa bọ̀ ńlé o. À ń gbà yín nímọ̀ràn. Ẹ máa gbogbo ọmọ Yorùbá tí ń bẹ nílẹ̀ Haúsá, ẹ máa bọ̀ ńlé.
Said you should come back.
Ìyà tí ń jẹ wá yìí ti tó o.
We suffer.
Gbogbo àwa Yorùbá, ẹ má jẹ́ á bára wa jà, ẹ jẹ́ á ṣera wa lọ́kan.
And let us be
Àsìkò ti tó, ilé ti yá, ẹ jẹ́ á ṣera wa lọ́kan.
We should be united.
Bó ṣe jẹ́ nìyẹn.
Alàgbà Sunday Adéyẹmọ alias Sunday Igboho. A fẹ́ kí bàbá wa Professor Banji Akíntóyè kan ṣe àṣekágbá pẹ̀lú ọ̀rọ̀ ìyànjú àṣekágbá. Bàbá.
They are waiting for the closing remarks.
Statement, last statement, sir.
Yorùbá ni sir, Yorùbá ni sir.
No, it's an international thing.
It's international thing.
It has to be English. Yeah. My idea in this very important and historic moment, the most important thing for the Yoruba nation is to learn to work towards achieving their sovereignty. We have already declared that sovereignty now, but the Yoruba people must learn to work together. For instance, a meeting was held by our elders and leaders and highly placed persons today. And if you hear this, the enumeration of the grievances of the Yoruba nation, what the Yoruba nation is suffering in Nigeria, it is the same thing that we are talking about here. Therefore, there should be no reason why we cannot all work together for the purpose of extricating ourselves from this rubble that Nigeria has become. So my advice to you young people is gather yourself together, bring yourselves together, speak to our elders who are still hesitating about Nigeria. There is no need for any Yoruba person to be talking about restructuring now, or about a new constitution for Nigeria, or about resource control, and things like that. The game is up. We have seen enough of Nigeria. We have decided our status in the world today, and let us move forward and implement it smoothly without any violence. Please do not fight anybody, no violence. We are going to have a separate Yoruba country very soon. Thank you very much.
Thank you, everybody.
Ìṣọ̀kan ọmọ Yorùbá, Yorùbá nation. Ìṣọ̀kan ọmọ Yorùbá.
Yorùbá nation.
Ìṣọ̀kan ọmọ Yorùbá.
Yorùbá nation.
That is our slang.